Ṣé tó lè ti bàbá tó bí mi lọ́mọ ta kí ni bá ṣàwo ni Òṣogbo kí ni mí nílé ọmọ àsálà ibi tí wọ́n ti ń tẹ́wọ́ gbéga. Wọ́n ní sáró bẹ lóṣogbo lóṣogbo ń wo ni, Ọ̀ṣun bẹ lóṣogbo lóṣogbo ń wo ni, ọmọ àrè ọ̀pẹ́ta bárè bá pẹ́ta ìran bàbá tí wàá máa ń gbà lọ́wọ́ wọn ni. Mo kí gbogbo yín ọjà rè, mo kọ́kùnrin, mo kóbìnrin, àkúdìdè mi. Gbogbo alákòókò máa gbẹ̀yìn arúgbó wa gẹ́gẹ́ bí ọmọ rere ṣe máa gbẹ̀yìn àwa náà.
Wọ́n tún wo iṣẹ́ yẹn lórí net. Ẹ kílẹ̀ ẹni ká sàdún owó ti rí ẹ̀gbẹ́.
Àwọn tó wà pẹ̀lú mi nílé mi, Elébùté, Elébùté, mo kí ẹ from Radio Lagos.